Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin màmá mi, eléyìí tún gbẹnu tán. Ṣe rí gbogbo ọ̀nà, ẹ jẹ́ àkìlọ̀ fáwọn èèyàn wa o. Hey! Ẹlẹ́mìí tó lọ sórí òkè, Boko Haram dé, ó dẹ̀ ń kó bá sùn fún lórí ìtẹ́, lórí ìtẹ́. Fáfàdé yìí, tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkan tó ń pè ní ìtẹ́, ìtẹ́ níbi tí a máa ń gbé àwọn ẹlẹ́mìí tó bá gorí òkè sí. Nítorí ẹ̀yin Muslim tẹ́ bá wà bí, ẹ lè má understand, kẹ́ má ní àkíní ìtẹ́, kíní ìtẹ́ tí Lady K sọ. Tí ẹlẹ́mìí bá ti gorí òkè, ìtẹ́ ta máa ń tẹ́ wọn sí, òun là ń pè ní ìtẹ́ tó máa ń sùn sí. Níbi tí ẹlẹ́mìí wá sùn sí, Boko Haram tún lọ dòmọ́ nídòkúdòmọ́ bẹ́ẹ̀. Ẹ rí pé wàhálà ti wà báyìí Nàìjíríà. Àwọn people kàn gba different different routes, wọ́n kàn gba bẹ̀ yọ sí wa. Àwọn people yìí kàn gba àwọn ibi tí a lérò. Ṣebí tẹ́lẹ̀ wọ́n wọ church, wọ́n kidnap àwọn èèyàn, wọ́n kó wọn lọ church, wọ́n fi àwọn tó wọ́n bá fi sílẹ̀, wọ́n fi sílẹ̀. Ẹlẹ́mìí tó wà lórí òkè fún odidi 7 days, ah, kábíyèsí Ẹlẹ́dùmarè, ọba tó tó bí aró, kìnìún ẹ̀yà Júdà, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, mi ò tún gbọ́rọ̀ eléyìí. Ó ká màmá, ẹ tún bá wa fọ́ eléyìí o. Ẹ bá wa fọ́ kí ìyá aláta gbọ́, kí ìyá elépo gbọ́, kí ìyá onírodo gbọ́, kó ní kálukú lóbìnrin kọ́ lọ́mọ bọ́ ṣe máa dira. Àwọn Boko Haram ya wọnú church, àwọn kidnapper. Ẹlẹ́mìí tó wà lórí òkè, ọdẹ wò níbi tó sùn sí pé òkè, àwọn náà mọ̀ pé inú ẹ̀mí ló wà o. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní do nídòkúdò. Mi ò tún gbọ́rú eléyìí o. Ewọ́ ni wọn ò tí fi Nàìjíríà gégùn. Kìnìún ẹ̀yà Júdà, ibo lójú ẹ wà? Ẹgún ti wà lórí Nàìjíríà. Ẹlẹ́mìí tí ò jẹ tí ò mu, tó wà nínú ìmísí for good 7 days, kí Boko Haram dẹ̀ wọlé, kọ́ dẹ̀ kó bá sùn fún ọ́, dẹ̀ bá sùn tọ́wọ́, dẹ̀ kó àwọn tó máa kó lọ. Àwa àwọn ẹjọ́ ẹgbà wá o. Nigerian government, èrò ti pọ̀ lọ́dọ̀ àwọn Boko Haram. Ibo ló kó gbogbo wọn sí? Ẹ bá fún ètò ìsìta ẹ̀ ní gbọ́mọgbé, ẹ̀ ní gbọ́mọ sí. Ṣe yé ètò tá à ń ṣe nísìn kì í ṣe fún ìjọba Nàìjíríà o, because etí wọn ti di, wọn ò lọ́rọ̀ gbọ́. Èmi àti yín ní ká mọ ọmọ ẹni tá à ń ṣe. Èmi àti yín ní ká jí, ká má sùn. Etí àwọn people yìí ti di. Ká pariwo láti èní ìdọ̀la, election wọn tí wọ́n lé kiri lọ́ọ́ máa continue àti máa lé. Ṣùgbọ́n èmi àti yín tí election tí election ń fojú wa ọmọ àbò, àwa la ní program sí. Ó dẹ̀ dá lórí wípé ká jókòó, ká ro àròjinlẹ̀, ká sun ohun mẹ́ta tí ènìyàn sùn, ká mú ọkọ̀ mọ́ èjì, ká rò ó dáadáa kó fẹ́lẹ́, ká wá sọ wípé ibo là ń lọ? Ṣé bó ṣe fẹ́ máa lọ leléyìí? Kí ni a fẹ́ ṣe? Kò sẹ́ni tó mẹni tó kàn. Bí ò ṣe ní kàn wá, bí Boko Haram ò ṣe ní wọlé wá bá a yín, ṣebí yẹn gòkè ẹ̀mí ni wọ́n wọlé lọ bá sùn. Ẹ kúkú gbẹ́kúrẹ́rẹ́ ìròyìn. Ẹ bá ń ṣí ètò, ẹ bá mi like. Ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ ní ṣàṣedànù láyé yín. Ṣe rí like yẹn, ìka tó ṣe báyẹn, ẹ kò máa bá mi tẹ̀ ẹ́, kò ná yín ní nǹkan kan. Ṣé mo pé gbogbo péjì mi ló ti report? So tẹ bá ń bá mi like ètò mi, àwọn YouTube máa rí pé yes, gbogbo report yẹn, it has nothing to do. Àwọn èèyàn ń wo program yẹn, wọ́n dẹ̀ like ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa like, ẹ máa bá mi comment. Ó ṣe pàtàkì, kò ná yín lówó. Tẹ bá dẹ̀ tún wà wò pé ẹ jẹ́ ká ṣàánú Àyọ̀ká ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ yìí, ẹ lè ra super sticker síbẹ̀ fún mi. Ẹ ọ̀run á bá mi ṣàdúrà fún yín. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ máa bẹ́ẹ̀kúrẹ́rẹ́ ìròyìn lọ, ìròyìn tó lékeka tó gbẹnu tán. Kí gbogbo ẹ̀yin màmá màmá, bàbá bàbá, kẹ́ ló ra àròjinlẹ̀ wípé ta ló tún kàn.
Ibo ló fẹ́ gbà yọ? Wọ́n ti wọnú chọ́ọ̀chì, wọ́n kó wọn bẹ̀, wọ́n pa àwọn tó máa pa wọ́n, kó wọn lọ. Wọ́n ti wọnú school, ọkọ àwọn èèyàn, wọ́n pa ẹni tó máa pa. Wọ́n tún wá padà sí chọ́ọ̀chì. Ẹlẹ́mìí tó wà nínú ìmísí tí ò jẹ tí ò mu fún odidi jọ́ 7, Boko Haram yọ okó burúkú tì. Boko Haram tó lè ṣèyẹn fún ẹlẹ́mìí, ẹ wá sọ fún mi, gbogbo àwọn tó ń kó lọ sínú igbó, ṣé ẹ mọyì ọmọ tó máa ti fi ìka disvirgin ẹ? Ẹ jẹ́ a máa ràrò jinlẹ̀ ká lè fi dìde, ká jà fúnra wa, ká lè fi kojú ogun tó ń jà wá yìí, ká lè fi sọ wípé say no to one Nigeria, say no to one Nigeria. One Nigeria is abaniláyéjẹ́ country. One Nigeria is abaniláyéjẹ́ country. Àwọn tó lè wọnú chọ́ọ̀chì tí wọ́n dẹ̀ mú ẹlẹ́mìí tó tẹ́ sórí ìtẹ́, tí wọ́n rí àwọn lọ́fíńdà, èso oríṣiríṣi, omi kẹ́gì ní gbèrí ẹ̀, tí wọ́n dẹ̀ kó bá sùn fún, tó dẹ̀ dónú. Ah, kábíyèsí Elédùmarè, eléyìí ò dá o. Nǹkan ti ṣe wá. Ẹ̀yin mùsùlùmí, ẹ mọ́yọ̀ láyọ̀ jù o. Kó má jẹ́ pé ibi tí ìmáàmù bá ti ń rùkù níjọ́ léyà, tẹ bá ti fẹ́ pẹran léyà, kó má jẹ́ ọ̀bẹ tẹ fẹ́ fi pẹran léyà lọ́ máa fi yọ orí àfà bọ́lẹ̀. Ẹ má yọ̀ láyọ̀ jù o. Ẹ jẹ́ àmọ́ ràrò jinlẹ̀ o. Ohun tó bá ti ṣẹlẹ̀ séyàn kan, ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún gbogbo wa. Ọwọ́ abẹ́lẹ̀ mi sùn tán nìyẹn, ọtún lọ́wọ́ gán àwọn èèyàn nu ṣọ́ọ̀ṣì, ọtún rù wọ́n lọ. Ẹ jọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá lu Nàìjíríà? Ìjọ wo la tún fẹ́ ṣe gbogbo eléyìí dá lu Nàìjíríà? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, eléyìí lágbára, ó pọ̀ jù. Ẹlẹ́mìí kò fọnú, kò mọmi, kò jẹun. Boko Haram dẹ̀ wọ ṣọ́ọ̀ṣì, ó dẹ̀ kó bá sùn fún kàìkàìkàìkàì, á tún tu sperm burúkú sí body. Tó bá wáyá wá lọ́mọ àlè pọ̀ ń lù ṣe tí wójú ilẹ̀ ṣe ti rẹ́nu ọkọ́. Ẹ wá wo gbogbo àwọn màmá màmá tó ń gbé lọ sínú igbó. Èmi tí mo máa ń sọ̀rọ̀ wípé àwọn tó ń gbé lọ sínú igbó yìí, ṣé àmọ́ kan tó ṣẹlẹ̀ sí wọn? Ẹlòmíì, Boko Haram máa tó set lórí ẹ̀ báyìí ni. Wọ́n ń bá sùn, wọ́n kigi bọ́ǹdì, wọ́n tẹ̀ lọ́yàn, wọ́n ṣoríṣiríṣi, kò ní lè délé sọ. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, ọkọ àkìmọ́lẹ̀, ọkọ àbàsùn, á wá lóyún, alọ́kọ ló lóyún, oyún Boko Haram dẹ̀ ni. Kẹwò kan tá à ń face. Ẹ má jọ kidnap wa mọ́, kò síjọba tó fẹ́ gbà wá. Ṣe bá ti rí báyìí sí eré kí ló ń bá kiri election? Ẹ jẹ́ àjọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ sẹ́lẹ̀mí. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ṣùgbọ́n Bíbélì sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà, àfi tí ò bá sí Ọlọ́run ẹ̀mí àwọn wòólì, tí ò bá sí Ọlọ́run yẹn láàyè mọ́, òun làwọn Boko Haram yẹn máa mú jẹ gbé. Ó dá mi lójú pé wọn ò lè la ọdún ìjà, àfi tó bá jórí òkè fake lọmọbìnrin yẹn lọ. Ṣùgbọ́n tó wọnú mi sí tòótọ́ nínú ṣọ́ọ̀ṣì Kérúbù, àfi tí Eliwa kùkù ò bá ba ṣiṣẹ́ ló kù làwọn people yẹn máa mú jẹ gbé. Ṣùgbọ́n táwọn people yẹn bá wá kú náà, ohun tó ṣe ṣẹ́ni tó ṣe fún ṣó máa gbàgbé? Gbogbo àwọn tó wà nínú ṣọ́ọ̀ṣì ìgbà tó ń bá sùn, gbogbo àwọn tó ń ṣojú wọn, táwọn yẹn gbọ̀n jìjìjìjìjì tó kọ́ lára wọn lọ́gbà tí Boko Haram bẹ́lẹ̀ mi sùn. Ẹ rí pé fọ́nìṣà. Ẹ jẹ́ bá wa tún pé eléwọ̀ gbòòrò ayé, kí gbogbo àwọn tó lọ ṣòru, ìṣọ̀sán, ìṣàlẹ̀, kí gbogbo wọn tètè gbọ́. Boko Haram á fún wọn lóyún. Boko Haram nídìí àwọn ọmọ Boko Haram rẹpẹtẹ Nàìjíríà sí, because wọ́n fẹ́ dominate Nàìjíríà, wọ́n fẹ́ gba Nàìjíríà. Wọ́n á fún àwọn èèyàn lóyún lọ rẹ́kẹrẹ́kẹ́. Kẹ́ tètè kìlọ̀ fún gbogbo àwọn èèyàn yín tó bá ti lọ ṣòru, ẹ má lọ ṣòru o. Ìṣọ̀sán gan ti léwu lọ́wọ́ báyìí sí, ìṣọ̀sán ti léwu o. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé ọ̀rọ̀ á jà fún ìránṣẹ́ tó gorí òkè yẹn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó ti àpá tó ti fún kò lè parẹ́. Ó yá, ẹ gbọ́.
Wò láti jẹta ibìkan la wà. Ohun kan tó ṣẹlẹ̀ ni pé ọmọ ọlọ́mọ ló wọnú ẹ̀mí ọlọ́jọ́ 7 ni àwọn bandit yẹn dẹ̀ wọnú church yẹn. Ẹ̀wọ̀n dẹ̀ do lady yẹn live, ẹ̀wọ̀n do live, ẹ̀wọ̀n dẹ̀ kidnap pastor. Ìwò láti bí jẹta báyìí, pastor làwọn káàkiri.
Ṣe gbọ́ báyìí?
Ṣé newspaper gbé?
Ilé ẹyọ kan níbà yìí, inú gbó gbogbo bí tá a wà, ilé ẹyọ kan ò lè ever rí. Tó bá ti gbé ẹ̀dá, tó bá ti ní wọnú ẹ̀mí inú chọ́ọ̀chì lọ, wọnú ẹ̀mí tàbó lọ bímọ lùdì, wọ́n máa ń lu bàndírì kẹ́mi, wọ́n á gbé ọ lọ, ó bá rẹ lágbà àwọn bandits sórí sórí, ó tẹ́ lọ rẹ́kẹrẹ́kẹ́
Ẹ bá ṣí ẹ káwọn èèyàn gbọ́.
Wò láti jẹta ibìkan la wà. Ó mọ̀ kó tó ṣẹlẹ̀ ní pé ọmọ ọlọ́mọ Ó wọnú ẹ̀mí, ẹ̀mí ọlọ́jọ́ 7 ni.
Ẹ tútù gbọ́ o.
Àwọn bandits yẹn dẹ̀ wọnú chọ́ọ̀chì yẹn, ẹ̀wọ̀n dẹ̀ do lady yẹn live, ẹ̀wọ̀n do live, ẹ̀wọ̀n dẹ̀ kidnap pastor. Ìwò láti bí jẹta báyìí, pastor làwọn káàkiri orí. Ìwò ò lè rí ilé ẹyọ kan níbà yìí, inú gbó gbogbo bí tá a wà, ilé ẹyọ kan ò lè ever rí. Tó bá ti gbé ẹ̀dá, tó bá ti ní wọnú ẹ̀mí inú chọ́ọ̀chì lọ, wọnú ẹ̀mí tàbó lọ bímọ lùdì, wọ́n máa ń lu bàndírì kẹ́mi, wọ́n á gbé ọ lọ, ó bá rẹ lágbà àwọn bandits sórí sórí, ó tẹ́ lọ rẹ́kẹrẹ́kẹ́ ni.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ tún ti gbọ́ yẹn o. Ẹ má lọ sí mọ̀lúdù o, ẹ má lọ ṣóògùn o. Gbogbo ọ̀nà làwọn pípọ̀ yìí gbà lọ́ fi ń ṣèkà fún wa. Gbogbo ọ̀nà ni wọ́n gbà tó fi fojú wa wọn máa bọ́ ẹ́. Ibo la túmọ̀ tó tún máa gbáyọ ṣẹlẹ̀ yìí tẹ wà Nàìjíríà? Tó bá wù yẹn dìrà, bó bá wù yẹn má dìrà. Àánú yóò ṣe mí. Mo gbà fún àwọn àáfà kan, wọ́n ti ya sórí Facebook, ariwo ẹ lọ ṣògùn ni wọ́n ń pa. Àwọn àáfà wọ́n lọ́rọ̀ tó wà lẹ̀ kò ń sọ̀rọ̀ tíra, kò ń ṣe ọ̀rọ̀ tíra rárá rárá, kì í ṣe ọ̀rọ̀ káwọn yan lọ́fílà, because àwọn tó fẹ́ wá pa àwọn, wọ́n gbé Kúránì jà wọ́n lọ. Àwọn tó fẹ́ wá bá àwọn ìyàwó àwọn sùn, wọ́n di tíra jà wọ́n lọ. Àwọn tó fẹ́ wá ṣiṣẹ́ bí nínú ayé àwọn, wọ́n ṣe kí ni, wọ́n kírun jà wọ́n lọ. Wọ́n ní sóde ẹ̀fọ́ ọ̀rọ̀ irú kọ́ lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àwọn àáfàá yẹn kún orí Facebook sí. In fact, inú mi kàn dùn tí bá ti lọ sí Facebook pé ẹ̀yin náà tuntun ti dá sí i. Ẹ bá mi ṣe Sunday ọmọ Adéyẹmọ kú oríire sí comment section. Gbogbo ojú tó bá wo fídíò yìí, ẹ kọ flashback, ẹ wo àròjinlẹ̀, kẹ wo bìtà dé, kẹ wo ìrìnàjò Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, kẹ wo ohun tó ju ọmọkùnrin yẹn rí, kẹ wo ohun tó dábọ́, kẹ wo ohun tó là kọjá, kẹ wá wo ohun tó ṣẹlẹ̀ nísìn. Ẹ bá mi congrats ọmọ Adéyẹmọ, ẹ bá mi ṣàdúrà. Ìbàjẹ́ type bíi mélòó, ẹ kò bá mi fi ṣàdúrà fún Sunday ọmọ Adéyẹmọ pé ikú ò ní pa Sunday Ìgbòho. Gbogbo ìrìn àjò ògo Yorùbá nation ó máa ṣojú ẹ̀mí Sunday ọmọ Adéyẹmọ. Ẹ bá ń ṣí ètò yìí, ẹ bá mi hashtag bàbá, ẹ bá ń ju ṣóyìí sí bàbá, ẹ bá ń ju sọmọ Adéyẹmọ. Èmi mo mọ reason tí mo fi ń ṣe àdúrà fọmọ Adéyẹmọ, toró jódòrè bí àná yìí. Gbogbo àwọn tí sọ tọwọ́ pariwo pé ó fẹnu gba nation, ó fẹnu já wáìlà, wàhálà máa gan ti pọ̀ jù gan, ó ti lè sọ̀rọ̀ jù. Àwọn ọ̀dà lọ́jọ́ tòní wọ́n sunkún. Àwọn ìmí inú wọn ó ti kàwé bí wọn, ìmí kò tí kàwé bí wọn, ṣùgbọ́n ìtara ẹ̀jẹ̀ ẹran ara bíi títí wọn tí ìbí yẹn ń ṣẹlẹ̀ sí, ó jẹ́ kí inú títí wọn náà bàjẹ́, wọ́n sunkún báyìí. Ṣé mọ̀ pé ká ní pé wọ́n ti tẹ̀lé ọmọ Adéyẹmọ ni wọn ò ní sunkún. Ẹ lọ wo gbogbo àwọn aṣíwájú blogger tí wọ́n àwọn làwọn aṣíwájú blogger, wọ́n wá blog Sunday Igboho, wọ́n blog àwa speaker tá wà lẹ́yìn Sunday Igboho lọ́jọ́ tòní báyìí. Ọlọ́run ṣàánú wa, eléyìí ti pọ̀ ju, kí ni eléyìí kò ṣe irú nǹkan tá a fẹ́ leléyìí. Ariwo tí gbogbo wọn pa nìyẹn. Òun mo ṣe ní kẹ́ máa ṣàdúrà fún Sunday Igboho. Ṣayé àwọn ẹni bí tí ìjì máa jà nínú Nàìjíríà yẹn kọ́ ló ń jẹ́ kí gbogbo ẹ ṣojú ẹ̀mí Sunday Igboho báyìí, kó fi wọ́n rẹ́rìn, kó dẹ̀ ṣojú èmi Àyọ̀ká àti gbogbo ojú tó ń wò mí, because mo mọ̀ pé yes, gbogbo ojú tó ń wò mí, àwọn ojú tó ní belief wípé nothing like one Nigeria is a scam, àwọn ló ń wò mí. So mo ṣàdúrà fún gbogbo yín náà, ògo ilẹ̀ Yorùbá ṣojú ẹ̀mí yín. Ìjì ìbànújẹ́ Nàìjíríà yẹn kò ní já yín, kò ní já àwọn ọmọ yín. Ẹ wo wá, àwa rèé o lọ́jọ́ tó ní o nínú Nàìjíríà. Ẹlẹ́mìí ò safe mọ́. Báwo ni tíṣà wa ṣe fẹ́ safe? Báwo ni tíṣà ṣe fẹ́ safe tí ò ní dókòó Fúlàní? Báwo làwọn ọmọ kéékèèké, ah, kábíyèsí, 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 àwọn ọmọ yẹn ló dùn mí fún jù. Báwo làwọn ọmọ kéékèèké yìí ò ṣe ní dókòó Fúlàní? Báwo ni Fúlàní ò ṣe ní fìkà já fájì wọn? Wọ́n send fídíò kan sí mi lẹ́nìí, ẹ̀yẹ́ èèyàn. Àwọn ọmọ kéékèèké, Boko Haram dẹ̀ ṣá wọn báyìí, wọ́n ṣá. Ah, Mi mọ̀ bóyá tí n bá fi wọ̀ wá fírí, bóyá YouTube ò ní gbé péjì wa lọ. Mi bá fi wọ̀ wá fírí, mi mọ̀ bóyá tí bá ṣe bẹ́ẹ̀, bóyá detector tó máa fi detect àwọn nǹkan tá a bá ṣò yẹn, bóyá kò ní detect ẹ̀, kọ́ máa lọ gbé péjì mi lọ, because ara ń kọ YouTube gan sí, èrò ti pọ̀ jù lórí YouTube. Ẹni ní YouTube gan, ayé ti sú. Ẹ má jẹ́ risk ẹ̀ kí péjì mi má bàa lọ sí. Àwọn ọmọ kéékèèké méjì, ẹ kàn jẹ́ kí n play voice note táwọn èèyàn fi pariwo pé, "Ah, eléyìí ti pọ̀ jù o, irú kí leléyìí ọlọ́wọ́ o, ẹ wo bó ṣe ṣá àwọn ọmọ kéékèèké." Ẹ jẹ́ kàn play voice note yẹn nìkan fún wa. Ẹ jẹ́ kàn play, ẹ má jẹ́ kí n risk ẹ̀ tó. Kò easy àti build the page, kò easy. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi like, ẹ bá mi like, ẹ bá mi like ètò yìí. Mo fi Elédùmarè bẹ̀ yín. Ẹ bá mi gbọ́wọ́lé like, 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 like. Ẹ bá mi tap like, like, like. Ẹ bá mi like ètò yẹn. Ó yẹ wá gbọ́ voice note tí àwọn èèyàn fi pariwo pé, "Ah, kí leléyìí, Elédùmarè, ah, ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ lójú ọmọ kéékèèké, Jésù Kristi." Ah, mi ìmọ̀ kan tó mú mi gan tí mi ò tí ì delete ẹ̀. Ó better kí n delete ẹ̀ báyìí. Tí ẹ bá rí àwọn ọmọ yẹn, ha, ẹ̀jẹ̀ ń pọn ní pù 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 lára àwọn ọmọ yẹn. Wájú orí wọn báyìí ni wọ́n ṣaládà àwọn ọmọ kéékèèké. Ṣé àwọn tí wọ́n lè gbé àdá ṣá àwọn ọmọ kéékèèké báyìí, ó gbé báyìí wọ́n ṣá mi ìtẹ̀wọ́n báwọn ọmọ yẹn ṣe fẹ́ yé náà. Mi mọ̀, mi mọ̀. Ah, YouTube ìkàlẹ̀ ṣe fún wa o. Ó yẹ ká máa ṣòkíní kí gbogbo àwọn ènìyàn máa rí, kó lé ara lè máa ta everybody. Ẹni tó bá jẹ́ pé 1% ní iye ẹ fi ṣí, kíákíá ní iye ẹ máa ṣí dé 10% kíákíá. Ẹ bá ń ṣí ẹ o, mo fẹ́ Olódùmarè bẹ̀yẹ ní dààmú. Kíákíá ní iye ẹ máa ṣí dé 10%. Tó bá wo àwọn nǹkan tí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ń wò yìí, tẹ́ bá rí ibi tí mo ṣe pé tí mo rojú, mo ti rí àwọn nǹkan burúkú, trauma, àwọn nǹkan burúkú tí mo rí yẹn ló wà lára mi. Lady K, I'm a calm lady. Àwọn tó mọ̀ mí gan láti ilẹ̀, even up till now, àwọn tó jẹ́ ìdèmí ṣì máa béèrè pé àwọn kò máa ń yà wọ́n lẹ́nu táwọn bá wo program ẹ̀ pé, "Ah, lágbájá o lè sọ̀rọ̀ báyìí." Má lèmi náà kọ gbogbo àwọn nǹkan tí mo ti rí. Ta ló máa rí irú fídíò tó wà lọ́wọ́ mi, irú picture yìí sí, bó ṣe ṣá àwọn ọmọ kéékèèké tí kò ní ya wèrè, tí kò ní sunkún pé kí lè rẹ́ àwọn ọmọ kéékèèké, kí lè ṣe wọ́n? How I wish pé wọ́n lè bá mi send ẹ̀ sí bàbá Bọ́lá Ahmed Tinubu àti Olúrẹ̀mí Tinubu. Ah, ó mà ṣe o. Ẹ̀yin tẹ́ bá ní contact bàbá Tinubu lọ́wọ́, ṣe bó rí social media ni mo ti bèrè tọ́ ní ọ̀fífẹ́ tẹ́ fún mi. Ẹ bá ṣí ẹ̀ ṣó yìí. Wọ́n ní ní phone number bàbá Tinubu, ká máa dá kíní sínú phone number wọn, ká máa dá sí. Àbẹ́yìí tẹ́ bá mọ̀ àwọn tó súnmọ́ bàbá Tinubu, ẹ jẹ́ a máa dá gbogbo kíní sínú WhatsApp fún wọn. Àbí tẹ́ bá ní àwọn contact àwọn ọmọ wọn, àbẹ́ bá ní títí ìyàwó wọn, àbí PA ìyàwó wọn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ máa fi ojú rí ohun táwa náà rí yìí, káwọn náà lè ya wèrè pátápátá. This is too much. Àwọn ọmọ kéékèèké, what is their offence? Àwọn ọmọ yìí, wọ́n wáyé, wọn ò tí gbádùn ayé, wọn ò tí tàyé wò. Ẹ Jésù Kristi, Jésù Kristi. Lady K, calm down, calm down. Kíní yẹn tí mo rí ló tún ló jíjà mi báyìí. Mo dẹ̀ fẹ́ play voice note tó bá wà ní. Mi mọ̀ pé mi ti delete ẹ̀ gan. Mi mọ̀. Ah, mo kàn rántí ló jẹ́ kí n sọ lórí program. Kì í ṣe pé òun mo dìídì fẹ́ fi ṣe program. Mo kàn rántí yẹn náà pé jẹ́ kí n fi back program tí mò ń ṣe ni. Lady K, calm down. Ah, Nàìjíríà ti lọ, Nàìjíríà ti ọ̀yàn lé mọ̀, Nàìjíríà ti balẹ̀ ọlá jẹ́, Nàìjíríà ti sọ àwọn ìdílé sínú ìbànújẹ́ burúkú burúkú burúkú. Ẹ̀yin èèyàn, ah, tí ẹ bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí phone number yín wà ń ta, tó bá ń ju àwọn kinní wọ̀nyí sí yín, àwọn ìṣẹ̀lẹ̀ burúkú wọ̀nyí sí yín, ẹ mọ reason why tí mo ṣe máa ń pariwo, tí mo ṣe máa ń ranjú, tí mo ṣe máa ń jupá. Ẹ understand? Àfi téèyàn bá jẹ́ ọ̀dájú ẹ̀dá nìkan ló kù. This is too much. Àwọn ọmọ kékèké, ẹ̀yin tí ẹ bá ní contact àìdá bàbá Tinubu ni o. Ẹ má wò pé who is Lady K tẹ máa fún ní phone number bàbá Tinubu. Èmi ò ní wọ́n pè. Àwọn tó gbádùn nu ayé ju Tinubu lọ, mi ò pè wọ́n.
Mi ò pè wọ́n rí. Kò sẹ́ni tó lálàáfíà tó gbádùn dáadáa ju Tinubu lọ́nu ayé tí èmi kìíní ní fóònù ọbẹ̀ lọ́wọ́ tó máa ní mo pò wọ́n rí. Kò sí. Mi message wọn lẹ́ẹ̀kan gan rí kí ní ìsinmi òun kàn ní kí yín kí wọ́n fún kí ni pé kí ló ṣẹlẹ̀, pé kí ló ṣẹlẹ̀, ìnáwó wo ni mo ní kọ́ dá sílẹ̀ tí mo fẹ́ pè wọ́n. Ṣùgbọ́n bàbá Tinubu àbí PA wọn àbáwọn tó súnmọ́ wọn àbí àwọn olóṣèlú wọ̀nyẹn, ẹ jẹ́ ká máa dá gbogbo fídíò yìí sí wọn, ẹ jẹ́ máa dá sí wọn, ẹ jẹ́ máa dá sí wọn, kí shock, trauma burúkú kó wọnú àgọ́ ara wọn, bóyá wọ́n á gbàgbé election. Ẹ jẹ́ play voice note. Ẹ bá pé ètò ojú òní tí ẹ ní ṣe lásán, wàhálà yóò ní gbé. Torí ìran Yorùbá mo ṣe ń ṣe gbogbo eléyìí, kì í ṣe nítorí ẹbí mi nìkan, nítorí gbogbo Yorùbá ni. Eléyìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ah, ẹ wá, ẹ jẹ́ kọ́kọ́ delete àwọn kinní yẹn náà. Ẹ jẹ́ delete ẹ̀ kémi fún ara mi gan lè sùn. Ah, àwa wish pé gbogbo wa lè wo kinní. Ẹ bó ṣe ṣe ọmọdé, Jésù o! Ọmọ yẹn wá rojú báyìí, bọ́mọ yẹn ṣe ìkọ́ni wọn ṣe ṣe sílẹ̀ lẹ́nìyẹn o. Ẹ̀yin ojú méjèèjì ò pàdé o, kò pàdé bó ṣe ṣe rèé o. Ṣé wá rí kejì yẹn kàn jókòó báyìí, ibi tó ti ṣayẹ wá lanu sílẹ̀ báyìí báyìí lọ́ṣà orí mi, orí Ọlọ́run ọ̀ṣà báyìí. Ṣé wá rí gbogbo ìbáyẹn, ó wá lanu lẹ̀ yàkàtà báyìí, ẹ̀jẹ̀ wá pọ̀ pì pì, ọmọ yẹn náà wá rọjú báyìí. Ẹ wo trauma burúkú lára àwọn ọmọ méjèèjì. Wọn ò tí kú o, but ẹ̀mí wọn ti lọ, wọ́n ti kú sára already. Àwọn ọmọ méjèèjì ti kú sára. Ẹ gbọ́ mi sẹ́, àwọn ọmọ méjèèjì wọ́n ti kú sára. Ọkọ̀ lajúlẹ̀ báyìí ni ṣẹ́dá máa pajú edélẹ̀ kan náà báyìí, wọ́n ti lọ nìyẹn. Kò dẹ̀ sí hospital. Wọ́n bá gbé àwọn ọmọ ìwò ìdí hospital sí, wọ́n lè ní kọ́kọ́ lọ deposit 100,000. Àwọn òbí wọn bó láti fẹ́ rí tí wọ́n dẹ̀ ní ₦10 lọ́wọ́, àbí kọ́ máa ní àìlè tí kọjá, máa gbélé, máa gbélé, máa gbélé. Kò sí pé kọ́ tẹ̀ wọ́n kọ́ sáré dùn wọ́n, kọ́ sáré fún wọn ní first aid. Ẹ̀jẹ̀ tó ń pọ̀ yẹ kọ́kọ́kọ́ wá bọ́ ṣe máa stop ẹ̀. Wọn ò ní ṣe yẹn fún wọn. Ní wọ́n máa gbé wọn lọ, kọ́ máa gbé wọn lọ sí general, àbí kọ́ máa gbé wọn lọ gbóbì, àbí kọ́ máa gbé wọn lọ sí kinní kan. Kọ́ tó gbé wọn débẹ̀, àwọn ọmọ á kú. Kò sí hospital, kò sí ambulance. Ẹ jẹ́ gbọ́ voice notes. Ẹ á delete ẹ̀. Ẹ jẹ́ gbọ́ voice note.
Gbogbo ọmọ Yorùbá pátápátá.
Ẹ bá ṣí ẹ.
Ẹ dìde.
Ẹ bá ṣí ẹ ní dààmú, mo bẹ̀bẹ̀ ní awareness tó lágbára la gbọ́dọ̀ máa ṣe nísìnyí, torí ìgbà tá a bá máa jáde tán pé Yorùbá nation, iye everybody á ti ṣí, àwọn á lè tẹ̀lé wa.
Ẹ wọ́n yẹn ṣe àwọn ọmọdé yìí. Ẹ dìde, ọmọ ìbílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, ẹ dìde.
Àwọn ọmọ téèyàn gbé sínú lọ ṣe báyìí ṣe.
Ẹ dìde, ilé tó lọ. Ah, eléyìí pọ̀ jù o, eléyìí pọ̀ jù o, eléyìí pọ̀ jù tó ń ṣe fún ọmọ kékeré yìí pọ̀ jù o. Ah, ah.
Ṣé ẹ ṣáà gbọ́? Ẹ jẹ́ báyìí play kejì. Kì í ṣáà ṣe mi, mo tún sọ̀rọ̀ sí ní tẹ̀mánìà kàrámọ̀ lè díkẹ́ pọ̀, ó lè jẹ́ minus something. Ẹ ṣáà gbọ́ àwọn kùrìkùrì. Ẹ rí pé kì í ṣèyàn kan, kì í ṣèyàn méjì ló rojọ́ mẹ́ pé ah, àwọn bandits ló ṣá àwọn ọmọ kéékèèké báyìí, lè pọ̀ ju o. Ibi tẹ́ bá ti mọ̀ pé fídíò fọ́tò yẹn bad, fọ́tò yẹn bad. Kò sí bó ṣe lè sọ wípé o tutù bí omi àjípọn, tó bá wo fídíò yẹn, wàá gbóná wá ni, wàá gbóná wá ní. Ẹ̀yà bíamọ ayé, kí ló dé? Ṣọjọjúmọ́ ni ká máa sunkún ní àwa media tá à ń rí gbogbo kìíní ẹ́. Ìjọ wo bí tí mo ṣe program, mo ké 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 ké, mo sunkún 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 lórí live show, mo sunkún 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 sunkún. Ṣọjọjúmọ́ ni ká máa sunkún? Ó tó gẹ́. Ẹja gbọ́ kejì.
Gbogbo ọmọ Yorùbá pátápátá.
Ok, ó dà pé ẹyọ kan náà ni ọ̀sẹ̀ ẹ̀dẹ̀ lẹ́ẹ̀mejì ni. Ah, ẹwà àwọn ọmọ yẹn.
Ẹ dìde o.
Ó dà pé ẹyọ kan náà ni ọ̀sẹ̀ ẹ̀dẹ̀ lẹ́ẹ̀mejì ni.
Ọmọdé wọn tí ó mọ nǹkan kan yìí o.
Bóyá mi dẹ̀ ni.
Ẹ wọ́n yẹn ṣe àwọn ọmọ yìí. Ẹ wọ́n yẹn ṣe àwọn ọmọdé yìí. Ẹ dìde, ọmọ ìbílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ dìde, ilé tó lọ.
Ṣe fún ọmọ kékeré yìí pọ̀ jù o. Ah. Ah.
Òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin ìyá mi, àwọn bandits. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ní phone number àwọn people, tẹ́ bá lè fún mi, ẹ kàn pè mí, Lady K, send the picture yẹn wá. Èmi máa delete ẹ sí yìí o, because tí n bá delete kínní ọlọ́ba yẹn kó lùwẹ̀ lọ ní skọ́skọ́. Ṣùgbọ́n àwọn tó send ẹ̀ sí mi, máa pín wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa send àwọn kínní sí ibi tí a máa tí ó ti rí olùgbèjà, ẹ reach out sí mi. Mo ń sọ, ara mi ti gbóná, ohùn mi gan ti ń change, kíní yẹn bad. Ó wá dàbí ìgbà tó bá pọn ẹ̀jẹ̀ sínú garawa tó wá dà léèyàn lórí báyìí. Báwọn ọmọ yẹn ṣe rí nìyẹn. Ah, òtútù gan fẹ́ máa mú mi. Bí àwọn ọmọ yẹn ṣe rí nìyẹn. Kí lẹ̀ṣẹ̀ wọn? Ṣáwọn ló kó bandit wọ̀lú? Ṣáwọn ló kówó Nàìjíríà jẹ? Kọ́tà ń sọ rèé o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa send ẹ̀ sí ibi tá a máa ti rí olùgbèjà, ẹ reach out sí mi, ẹ kọ message mi. Kì í ṣe anyhow anyhow people. Tí bá ti lè rí èyí kí ẹnì kejì, ẹnì kẹta, mi ní anybody ló mọ̀ tó mo mọ iye èèyàn. Èmi ò mọ báwo yóò ṣe máa burú. Tá a bá sọ fún àwọn èèyàn pé nǹkan ò dáa, wọ́n á dẹ̀ tún máa wá sínú WhatsApp pé ẹ send fídíò yẹn sí mi, ẹ send ẹ̀ sí mi. Ẹni tó bá wá irú ẹ̀, máa block ẹ̀ ni. Ẹ̀yin tó bá mọ̀ pé yes, ẹ fẹ́ bá wa send ẹ̀ sí ibi tá a máa ti rí solution, ẹ reach out sí mi. Tí bá ti delete ẹ̀, mo tẹ̀ máa delete ẹ̀ nísìn. Ma ẹni tó send ẹ̀ sí mi, tí bá ṣe kí fóònù wọn lẹ́wọ̀n pé jọ àwọn picture àwọn ọmọ yẹn, ẹ bá mi send ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n máa wá jáde fún mi, wọ́n máa send ẹ̀ padà sí mi. Ẹ lè bá wa send ẹ̀ sí gbogbo tẹ́ bá ti fẹ́ bá wa pè sí. Ojú òní ti gbogbo wa. Nàìjíríà ti lọ o, ó ti tán. Ẹ wá raṣọ. Òun ní ṣẹ́rẹ́lẹ̀ tí mo wọ̀ yìí, ṣẹ́rí top yìí, ṣòkòtò ẹ̀kọ́ ni mo lò sí o. Mo sọ fún yín pé àwọn aṣọ summer wà. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Ẹ lè fi jean, ẹ lè fi lo top ẹ̀. Ó ní ṣòkòtò tiẹ̀ o. Ẹ wo bó ṣe fine lára mi, ẹ wo bó ṣe mú ní ss. Atẹ́gùn yà ọ̀rá máa fẹ́ sí mi, á máa fẹ́ wọlé. Òun nìyí, ṣòkòtò ẹ̀ lélẹ̀. Jẹ́ fi ṣòkòtò ẹ̀ wọ̀nyí níkàdé. Ṣòkòtò ẹ̀ lélẹ̀. Ṣe ti rí ṣòkòtò ẹ̀? Ẹ lè lò pẹ̀lú ṣòkòtò ẹ̀ náà lásìkò summer. Summer ti dé, ẹ̀yin mummy mi. Mo dẹ̀ ń ṣe promo lọ́wọ́, promo iléyà, promo iléyà, promo. Mo wẹ́ tó máa bá mi ṣe flyer yẹn tí máa jù síta, tí máa post ẹ̀, táyà máa fi mọ̀ pé mo ń ṣe promo lọ́wọ́. Mi ìrẹ́yàn bá mi ṣe flyer ẹ kí ìtẹ̀ àwọn tó máa kọ́ mi bọ́ ṣe ń ṣe gbogbo àwọn kinní yẹn mi ìrí. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ jẹ́ wá kọ́ mi o. Mo ní laptop, ó lè jẹ́ fóònù náà ni tí mo lè máa fi ṣe, so that màá lè máa jù síta pé promo, promo ní Lady K gbogbo lòwò African store ní Canada. Promo lọ lọ́wọ́, sales lọ lọ́wọ́. So bó ṣe jẹ́ nìyẹn. Òun ní mo ní wọn lóríṣiríṣi aṣọ ewu àpagbọn gidi. Ṣé ti rí báyìí? Iwájú top yẹn ó lọ sókè, ẹ̀yìn ó lọ sísàlẹ̀, ẹ̀yìn máa bòdì yín, kì í ṣe pé ó máa ṣídìí yín sílẹ̀. Òun ni wájú tó dẹ̀ lọ sókè náà kò ní ṣíkùn yín sílẹ̀. Ó máa fine, ó máa mú yes. Aṣọ kékeré ni mo wọ̀ sísàlẹ̀ torí mo fẹ́ fi polówó ọjà ni. Ṣé ti rí pé mo wọṣọ ti tèmi sísàlẹ̀? Ẹ má ní àṣàṣọ tó ń tà náà ló ti wọ̀ yẹn. No, ẹ sì mọ̀ pé tí bá fẹ́ polówó aṣọ, máa wọṣọ sísàlẹ̀ ṣáá ni. Ó lè jẹ́ aṣọ kékeré, ó lè jẹ́ top kékeré, máa wọ̀ sísàlẹ̀, máa wọ̀ sísàlẹ̀, torí àwọn tó máa ń fẹ́ kí n wọ aṣọ kọ́ wo bó ṣe máa rí lára ni mo ṣe máa ń lo wo àwọn aṣọ fi polówó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kì í ṣe pé mo like aṣọ tí mo fẹ́ tà kí n wá ti jù sọ́run. I don't like it, but a lot of people máa ń pè pé, "Lady K, ẹ wọ aṣọ yẹn, jẹ́ ká wo bó ṣe rí." Ẹ̀hẹ́n, tá a bá rí bó ṣe fine lára yín là á fi mọ̀. So that is why. So òun nìyí, mo wá ní wọn ní oríṣiríṣi. Mo ló ní materials tó mix pẹ̀lú àdìrẹ, mo dẹ̀ ní àdìrẹ lásán. Mo láwọn oníṣòkòtò gígùn náà, mo ní wọn lóríṣiríṣi aṣọ summer yapa. Mo dẹ̀ láwọn aṣọ tẹ́ máa lò lọ sí ìdì níjọ́ léyà. Òun ní ṣẹ́ ti rí aṣọ tẹ́ ń wò lọ́wọ́ mi, èyí ń gbókèrè mọ́ dídùn ọbẹ̀. Òun nìyí, àdìrẹ ni o. Àwa kóṣẹ́ sí Stone wá sọ fún wípé yes, ọmọ dáadáa ní ẹ, òun nìyí. Olóríire ló dẹ̀ máa rà ń bẹ̀, olòṣì èèyàn ní rà ń bẹ̀. Àwọn olòṣì ń wọrú aṣọ báyìí. Ẹ̀yin náà wò ó. Oh my God, mo ní ní colour colour lóríṣiríṣi o. Ó dẹ̀ ní gèlè. Yàtọ̀ sílẹ̀, àwọn aṣọ náà tún wà. Àwọn aṣọ òkè náà, mo ti kó wọn mí síta. Àwọn nìyí, gown ni, aṣọ òkè ni. Tẹ bá wọ̀ báyìí, ẹ jẹ́ kí sáré wọ. Ṣé size mi lélẹ̀? Ẹ jẹ́ sáré bọ́ ilé kí ṣé size mi lè ṣá, kí sáré wọ ilé kẹrin. Mò ń bọ̀, one minute, ẹ má bínú. Máa ń bọ pápápá sí i, kò gara púpọ̀. Ẹ rí bó ṣe máa tún ṣe kí ni, bó tún ṣe máa mú. Yes, ìpolówó ọjà ni. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment. Phone number tẹ máa fi order, ó wà lójú screen. Òun ní pápápá ni, òun rèé. Ṣe ti rí gown yẹn? Ṣe ti rí? Ah, hey, ta ló sọ pé kò pọ̀ pọ̀ pọ̀? Opp ó pọ̀ pa. Ẹ àwọn ọmọdé ṣúkúṣúkú. Ẹ ṣe ti rí báyìí? Ẹ wọ̀n wọn aṣọ yìí lásán. Ṣé birthday lẹ fẹ́ ṣe? Kẹ gara tán, kẹ fi ṣe photoshoot. Ẹ wọ̀, òun nìyí. Ṣẹ̀dẹ̀ rí blue yìí? Ó ní gèlè. Tọrùn mi yìí o, eléyìí tí mo wọ̀ yìí, ó ní gèlè. Eléyìí náà ó ní gèlè. Eléyìí náà ní gèlè, but àwọn tó kù wọn ní gèlè. Àwọn ètò ní gèlè nìyẹn. Òun ní. Ṣe ti rí wọn? Bó ṣe máa fine lára yín náà nìyẹn. Bó ṣe máa rí lára yín, òun lẹ tí ń ṣe kí ni lẹ tí ń wò lára mi yẹn. Ṣe ti rí báyìí? Ẹ jẹ́ kí sáré bọ́lẹ̀. Ẹ jẹ́ tún sáré fún yín ní another one. Ẹ tún wo eléyìí náà. Ẹ jẹ́ tún sáré wo eléyìí náà, tẹ wo bó ṣe máa rí. Ẹ jẹ́ bá mi ṣí ètò. Ojú òní tí yìí o. Ẹ ní sórí burúkú o. Ibi tá a ti máa sanwó o, íńtánẹ́ẹ̀tì tá a fi ń gbé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà sáfẹ́fẹ́, òun rèé o. Ẹ ibi tá a ti sanwó íńtánẹ́ẹ̀tì rèé o. Ẹ ojú òní tì yìí o. Tó bá yọ super sticker, ẹ bá jù sísàlẹ̀ ń bẹ̀. Ẹ bá like, ẹ bá comment. Ẹ bá like, ẹ bá comment. Ẹ wọ aṣọ yìí. Tí bá sọ ìyá aṣọ yìí tí mo ti tà fún àwọn another country, àwọn another African country. Tí ẹ bá yí aṣọ yìí ní ojúmọmọ, ẹ wò, ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà. Ṣé ti rí bó ṣe ń bì? Ṣé ti rí bó ṣe ń ṣe blinky blinky? Tí ẹ bá rí ní face to face, aṣọ ni. Tí ẹ bá sọ yẹ tí mo ti tà fún àwọn another African country nínú store yìí, òun ni. Ó dẹ̀ ní gèlè, ó ní gèlè, ó kún lára, ó fine, ó wà pa gidi. Ẹ̀yin tẹ́ bá jẹ́ size mi, size mi rèé o. Ṣé ti rí? Size mi nìyí. Ẹ ti rí bí tápẹ́ ẹ̀ dé? Ṣé ti rí báyìí? Ẹ ti rí apẹ́ ẹ̀ dé bí báyìí? Bí tápẹ́ ẹ̀ dé ni, kò ń ṣe tọwọ́ bọbẹ̀ tẹ́ máa ẹ̀ṣẹ̀ fẹ́ ṣé wẹ́nìs, tẹ́ máa ẹ̀ṣẹ̀ máa fà sókè. No, just like three quarter hand. Ṣé ti rí? Ó fine dáadáa, ó wà pa ẹ́, ó mu. Ṣé ti rí? Ẹ ti rí iṣẹ́ yẹn? Iṣẹ́ yẹn yọ dáadáa, iṣẹ́ yẹn ta lẹ́nu. Aṣọ yẹn fúnra yẹn náà tún wá mú. Yes, ó dàbí pé mo sì máa ní tó bí á two or three colour fún aṣọ yìí, ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀. So ẹ má jẹ́ kí n tún wọ̀ mí. Ah, ẹ jẹ́ kí n tún wọ ilé náà fún yín, kẹ́ tún wo bó ṣe máa rí. Fast fast ń sìn, máa tún pààrọ̀ ilé. Ẹ má bínú o. Ẹ bá ń ṣí, ẹ bá ń ṣí ẹ. Fúlàní, Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn. Ẹ máa tún yọ sí yín sìn with another dimension, another colour. Wig ti ṣí o. Jésù ọkọ̀ ìjọ, ṣàánú ẹrú ẹ. Eléyìí náà ṣe kí ni? Ó mú. Yes, mo lá another colour fẹ́lẹ̀ náà. Gbogbo àwọn àdìrẹ mi ló fine. Ìrẹ́ ṣàwọn àdìrẹ gbàtú ẹ̀yọ̀, àwọn àdìrẹ gidi lélẹ̀. Yes, òun ni. Ẹ ṣáà ń gbóhùn mi bí mo ṣe ń sọ̀rọ̀. Mi fẹ́ kó wà bọ́rì mo ṣe ń rojọ́. Ẹ wọ̀ yín ẹ̀ ṣe ti rí style yẹn lẹ́yìn. Èmi wọṣọ sísàlẹ̀ o, Mo wọṣọ sísàlẹ̀, aṣọ tí mo wọ̀ sísàlẹ̀ lélẹ̀. So ṣé ti rí? Ẹ ti rí style yẹn? Aṣọ tí mo wọ̀ sísàlẹ̀, òun ni purple tó ń ṣò yẹn, òun ni purple tó ń ṣò yìí. Aṣọ tèmi wọ̀ sísàlẹ̀ ni. Ṣé ti rí bó ṣe máa rí? Ẹ ti rápẹ̀ ibi tápẹ̀ dé ni. Very beautiful style. Ẹ fún wa tán. Ẹ òun ni. Ṣé ti rí báyìí? Kò ní ṣe yìí sílẹ̀ o, kò ṣí ẹ̀yìn sílẹ̀, ó wà pa. Kò ní ṣí bra yìí náà sílẹ̀ nígbà tí ṣe pé bra máa pọ̀n sẹ́yìn sẹ́yìn ọrùn, ìsàlẹ̀ bí ni bra máa wà yá. So eléyìí kẹ́dẹ̀ nìyí, àwọn ìlà mẹ́ta yìí, àwọn eléyìí ó máa ṣe kí ni, ó máa wá cover yìí. Èyí ẹ̀ kò ra show díẹ̀. Ẹ̀yin tẹ́ bá like kẹ́yìn yìí kò ra show díẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá ti ní ìdáwọ́ aṣọ wọ̀nyí, ẹ gbá mi láago. Mo ní wọn lóríṣiríṣi. Tí bá ní kí n bẹ̀rẹ̀ sí ní máa pààrọ̀ aṣọ, kí n máa wọṣọ, kí n máa wọṣọ fún yín, wàhálà yà ní kúrò ń bí. Kò kàn ṣeé ṣe kí n má polówó ọjà ni, because ibi tá a ti ń rí tọ́wọ́ kọ́bọ̀ fi sanwó íńtánẹ́ẹ̀tì náà lélẹ̀. So òun ló fà. So gba ẹni tí a bá fẹ́ patronize mi, ayé lè fẹ́ wá sí store mi, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street. Tí ẹ bá Google Lady K African Store, á fún yín ní location mi. Ọ̀kẹ́ pè mí. Ẹ̀yin tẹ́ bá wá lè wà, ẹ pè mí lórí aago, màá bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá ti rajà, ẹ̀ ní sanwó. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, mo like aṣọ, mo like kaṣọ kó má hà jù, kó dẹ̀ má tóbi jù, kó ra ṣe kí ni, kó ṣe rẹ́gí abẹ́rẹ́ ẹ́. Lady K mọ̀ ọ̀wọ́ lọlé, òun ni ó fine gan. So ẹ ò ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá rajà ní Lady K African Store, ẹ ní san owó shipping, ọ̀fẹ́ ni shipping bá dé. Àwọn kí wàá lẹ tún lè rí ní Lady K African Store? Gbogbo oúnjẹ ilẹ̀ wa pátápátá ó wà ní Lady K African Store. Aṣọ tí wọn ò tí ì rán náà, ó wà ní Lady K African Store. Àwọn lace, ó wà ní Lady K African Store. Àwọn body cream tó dáa, tó máa jẹ́ kí face yín kó ṣe kí ni, kó mú yes, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Kò sí ohun tẹ́ fẹ́ tẹ̀ ní rí bíbáyìí, títí dórí malt. Tẹ́ bá fẹ́ Malta Guinness, ó wà bí. Tẹ́ bá fẹ́ Vitamalt, ó wà bí. Tẹ́ bá fẹ́ Ferus, ó wà bí. Ferus drink, ó wà bí báyìí. Tẹ́ bá fẹ́ jewelry, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ojú òní tí wàá mi ní wáyé tì. Ẹ bá mi like, ẹ bá mi share. Ní agbára Ọlọ́run, ìjà àbúrò ní já wa. Ó dàbọ̀.